Ẹni béèrè bẹ́ẹ̀ pé ṣé a lè kí irun tàràwíh kí a kí ní òru kí a fi ṣe tahajjud kó tó di pé èèyàn jẹ sahur? Bẹ́ẹ̀ ni, èèyàn lè ṣe bẹ́ẹ̀. Irun tàràwíh ní irun alẹ́ ní ẹ̀yìn ìṣáì nínú oṣù Ramadan, anabi sallallahu alayhi wa sallam, anabi wo ló ṣe wá ní ojú kòkòrò rẹ̀. Ẹni tó bá sì kí dáadáa nínú ọ̀tọ́ Ramadan bá parí, ẹni náà jáde kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni. So ó dáa púpọ̀ kíyàn wá kí ní jàmá, kálẹ̀yàn rí jàmá, kíyàn kí ní jàmá, òun ló dáa jù. Bó tiẹ̀ jẹ́ pé àsìkò ìgbẹ̀yìn òru yẹn ó dáa fún náfìlà yìí ju àkọ́kọ́ òru yẹn lọ. Ṣùgbọ́n ní àtàyè Umar bin Khattab, àkọ́kọ́ àsìkò làwọn èèyàn tí máa ń kí. Ànábì gbà wá ní ojú kòkòrò, ó sì wá lójú kòkòrò rẹ̀ ni. Ànábì sì kí irun alẹ́ yìí fún bí ọjọ́ bí òru mẹ́ta kò tó tẹ̀léra wọn. Àwọn èèyàn ń jọyìn ànábì sallallahu alaihi wasallam láì tí ẹ pé ẹnì kankan, kò sì lẹ́nì kankan kúrò lẹ́yìn rẹ̀. Gbogbo di bí òru ẹlẹ́ẹ̀kẹta, ànábì ò jáde sí wọn mọ́. Àwọn èèyàn retí retí pé ànábì ń bọ̀ sallallahu alaihi wasallam, ṣùgbọ́n kò jáde sí wọn. Nígbà tó wá kírun tán, kí fájírì tán ní ọjọ́ kẹrin ló wá sọ fún wọn pé mo rí i pé gbogbo yín ẹ péjọ láti kí irun yìí, ṣùgbọ́n tí ò ń jẹ́ kí n jáde sí yín ni pé ẹ̀rù ń bà mí, ìfẹ́ kí Ọlọ́run ọba kó sọ di ọ̀ranyàn fún wa, kó má wá jẹ́ pé ipa wò wá ní káwá tàtàrà rẹ̀ á fi ṣe Ọlọ́run. Ṣùgbọ́n gbàtà náà bí ó ti sí láyé má sallallahu alayhi wa sallam, kò sí nǹkan tó lè di ọ̀ranyàn má. Tó lásìkò Abubakar ní Siddiq, àwọn èèyàn máa ń kí tó jẹ́ pé àwọn èèyàn bí èèyàn márùn-ún wọ́n lè wà lẹ́yìn èèyàn kan tí ó máa lídìí wọn lẹ́gbẹ̀ẹ́ kan ní mọ́ṣáláṣí, bí èèyàn méje wọ́n lè kójọ wọ́n wà lẹ́yìn èèyàn kan tí ó máa lídìí wọn, bí èèyàn mẹ́wàá bòmí wọ́n wá pẹ́ káàkiri nínú mọ́ṣáláṣí. Wọ́n ṣe kí throughout ìṣẹ̀mí Abubakar ní Siddiq wọ́n ṣe máa kí nìyẹn. So lásìkò tó bá wà, àwọn èèyàn wọ́n jáde lẹ́yìn ìṣáì. Bẹ́ẹ̀ náà nígbà tó wá di àsìkò Umar ibn Khattab, àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀. Kó tó wá di pé Umar wò pé ah, èyí tẹ́ fi ń kí gbogbo ẹ̀ káàkiri yìí, kí n fẹ́ kan yan ẹnìkan tí ó máa ṣe kíni o, tí ó máa lídìí gbogbo yín níbi ìrun náà. Náà ló fi jẹ́ pé Umar ibn Khattab ó yan àwọn méjì nínú àwọn sàábì ànábì, àwọn náà máa wá lídìí wọn ní ìrun tàràwí yìí. Àwọn ní ìsìkòtásí máa ń kí àsìkò lẹ́yìn ìṣá awwal al-layl, àkọ́kọ́ òru ní láti máa ń kí ìrun tàràwí yìí. So súnà náà ni eléyìí, torí pé ogun tí Umar ibn Khattab tí wọ́n bá ṣe, ànábì tí ní alaykum bi sunnati wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di, ẹ tẹ̀lé ìlànà mi, ẹ tẹ̀lé ìlànà àwọn al-khalifa afinimànà táwọn náà ti mànà tí wọ́n ń bọ̀ lẹ́yìn mi. So Umar ibn Khattab sì wà nínú wọn, tó túmọ̀ sí pé kákí ní jama, kásì kí nígbà tá a bá kí ìṣá ìtàn gẹ́gẹ́ bá ṣe máa kí látàsìkò Umar ibn Khattab yẹn, òun náà ló ṣe kí ni, òun ló bá a mú jù. Tó bá wá jẹ́ pé fún ìdí kan àbí ìdí kejì èyí ò rí kí nígbà náà pẹ̀lú imam, kéèyàn lọ kí ní ilé. Ìgbà tó wá dáa jù tí yóò bá kí nílé, òun náà ni kéèyàn kí lọ́wọ́ ìgbẹ̀yìn òru, kó jẹ́ pé òun náà ló máa jẹ́ tahajjud fún yàn. Torí pé kì í ṣe pé téèyàn bá kí tàràwí tán, tahajjud tó wá wà ní lọ́tọ̀. Téèyàn bá kún kí tàràwí tán lẹ́yìn imam, ó dáa kéèyàn bá máàmù yẹn náfìlà yẹn, kéèyàn fi lè jẹ àǹfààní pé ànábì sallallahu alayhi wa sallam ó ní innahu man yaqum ma'al imam hatta yafruga kutiba lahu qiyamu laylatihi. Ẹni tí ó bá bá ìmáàmù bẹ̀rẹ̀ ẹ̀rùn náà tó bá parí, wọ́n yóò gbà ládàá kó fi gbogbo òru náà ó fi kírun fún Ọlọ́run ni. Tí wọ́n bá wá jí lọ́wọ́ òru, ìyẹn lè yan náfìlà araka méjì, torí pé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe àbàlá tán, ìyẹn lè yan náfìlà araka méjì. Lẹ́yìn náfìlà araka méjì yẹn, tó bá dẹ̀wù ìyẹn lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àní kí wítìrí mi mà, torí pé Ànábì sallallahu alayhi wa sallam ó ní la witrani fi laylin, a gbọ́dọ̀ kí wítìrí méjì ní òru kan náà. Tòyí tó bá wù àyẹn lè kí lọ́wọ́ òru yẹn, kí yẹn tó ń lọ àsìkò òru yẹn látún fi ṣe àdúrà púpọ̀.